Congratulations, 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 congratulations. Ẹ tiẹ̀ kọ́kọ́ máa share fídíò yìí náà. Congratulations to our father, Chief Dr. Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní. Congratulations, congratulations, congratulations. This is another good news. Congratulations to Yorùbá Nation as a whole. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, oore ńlá pàtàkì pàtàkì Ọlọ́run tún ti ṣe fún wa nílẹ̀ Yorùbá yìí. Ah! Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, kí ni a fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwa kò tó fún ìyìn rẹ. Ẹ ṣé o Jésù. Congratulations, congratulations, congratulations. Mo ń fi àsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Another good news. Eléyìí bani lẹ́rù. Ah! Pọ̀. Ẹkùn ọkọ̀ Fúlàní, owó baba dání, ọmọjọmọ lọ, ọmọ nọmọ pa, general actor gbogbo ilẹ̀ Yorùbá. Ah! Aláàánú mẹ̀kúnnù, ẹ máa kọ congratulation, ẹ máa kọ congratulation to Chief Sunday Igboho, ẹ máa kọ congratulation to Chief Sunday Igboho, ẹ máa kọ congratulation to Yorùbá Nation. Eléyìí lágbára. Gbogbo wa la gbọ́ pé ẹjọ́ wà ní, gbogbo wa la gbọ́ pé Chief Sunday Igboho, wọ́n gbé ìlú Benin Republic lọ sí court. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o. Olórí ayé, ẹ máa ṣe o, ẹ ṣé o. Bàbá Ìrètèmí Ahmed, bàbá mi bá mi ṣe èso èkó lọ viral. Ẹ máa kọ congratulations to Yorùbá Nation. God has done it. God has done it. Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ń ṣe, Ọlọ́run dẹ̀ ti ṣe. Gbogbo wa la gbọ́ pé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, gbogbo wa la gbọ́ wípé wọ́n lọ sílùú Germany ni nígbà tí ìlú Benin Republic tí wọ́n mú wọn. Wọn ò pààyàn, wọn ò fàdíyà, wọn ò hùwà tí ò dáa. Ṣe rí oore tọ́lọ̀ ń ṣe fún àwọn ọmọ Yorùbá yìí, mo fi Ọlọ́run búra fún yín, àníṣe mi ì tí ì rí ẹ̀yà tó ń jìjà òmìnira tọ́lọ̀ ń ṣe irú àwọn oore tó ń ṣe fáwọn ọmọ Yorùbá fún. That is a sign wípé Ọlọ́run fúnra rẹ̀ ló ń rìnrìn àjò yìí. Ah! ECOWAS court, gbogbo wa la mọ̀ pé ECOWAS court wà, òun ni kóòtù tó lágbára jù ní West Africa. Nísìnyí báyìí, ECOWAS court wá ṣe kọ̀ọ̀kan tó ya gbogbo ayé, tó ya gbogbo ayé lẹ́nu. ECOWAS court, wọ́n wá ṣe nǹkan kan kí mú jù kẹ́lẹ̀ mọ̀ pé inú mi dùn. Juice ni mo fẹ́ mu yìí, inú mi dùn kọjú. Ah, tí a tẹ̀sí ń ronú ti màmá lánàá, tá a mọ̀ pé ròyìn ayọ̀ ń bọ̀. Ah, inú mi dùn. ECOWAS court ti dá Chief Sunday Igboho láre, wọ́n ti dá wọn láre. Wọ́n ní láti sí yìí lọ, ECOWAS court sọ pé láti wákàtí yìí lọ, Chief Sunday Igboho should be a free man in anywhere. Wọ́n tún wá ní ECOWAS court ní kí ìlú Benin Republic kí wọ́n lọ compensate Chief Sunday Igboho with 20 million CFA. 20 million CFA yẹn, tá bá ṣí sówó Nàìjíríà náírà, that is ₦40 million. Wọ́n ní kó lọ san ₦40 million fún Chief Sunday Igboho. Ṣe é pé ẹ̀kẹ́ ìyá àti bàbá wa tẹ́ ẹ̀ ń fojoojúmọ́ tẹ́ fi ń ṣàdúrà, tẹ́ fi ń gbàdúrà, tẹ́ fi ń bẹ Ọlọ́run, tẹ́ fi ń gbàdúrà fún Ìgbòho, ṣe é pàdúrà yín gbà lórí bàbá yìí? Ṣe é pàdúrà yín gbà lórí bàbá yìí?
Òun ló dífá fún ọ̀rọ̀ tèmi máa ń sọ ní gbogbo ìgbà wípé ọmọ Adéyẹmọ ò ṣeé forí sọ, Ìgbòho ò ṣeé forí sọ. Ah! Ìgbòho ò ṣeé forí sọ. Mo fi Ọlọ́run búra fún yín. Ọlọ́run fún ara ẹ̀ ló gbé Ìgbòho dìde. Ẹ wo gbogbo ẹjọ́ tí Ìgbòho ti ń ṣe, kò sí tí wọ́n win níbẹ̀. Kò sí case tó jẹ́ Ìgbòho ló gbé dìde tí wọ́n kì í win. Ọjọ́ náà bí àná tí ìlú Kútọ̀nù tí wọ́n dá sí Sunday Ìgbòho dúró, táriwo gba gbogbo ayé, gbogbo ayé ló ń pariwo. Nísìnyí báyìí, mo máa wá ka nǹkan ìdájọ́ ECOWAS court, mo máa kà á síta nísìnyí as evidence kẹ́ lè mọ̀ wípé eléyìí ò kì í ṣe àhesọ ọ̀rọ̀, kò kì í ṣe wọ́n ní wọ́n ní, kò kì í ṣe ó wá parọ́ fún wa. Confirm ni, confirm, confirm. Now, irú bí nǹkan yìí ṣe ṣẹlẹ̀ nísìnyí, ó jẹ́ káwa ọmọ Yorùbá ká gbàlù, ká lọ máa jó ní gbogbo ilé àwọn ọba, àwọn àgbààgbà ogbólẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọn ò fààyè ẹ̀ lẹ̀. Ah, oríire ńlá ni. Ẹ jẹ́ kí n máa kà á. Congratulations to Yorùbá Nation and Chief Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà. I am happy to report another victory for Yoruba Nation. Today, ẹ lè mọ̀ pé ní ló ṣẹlẹ̀. Today, December 5, 2023, the ECOWAS Court of Justice has delivered a judgment on the case filed by Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà against Republic of Benin. The court held that the arrest and detention of Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà after his arrest at Benin Airport and their refusal to allow him travel to Germany. Tẹ́ bá rántí kẹ́rí pé Germany ni Chief Sunday Igboho ń lọ níjọ́ tí wàhálà yìí ṣẹlẹ̀. Àwọn àti ìyá wa, ìyá wa Adérọ́pò, tí ìyá wọn jọ́ lọ ń pè lánàá, àwọn ni wọ́n jọ lọ sí ìlú Germany, ìlú Germany, nígbà táwọn Benin Republic immigration. Nígbà tí wọ́n dá wọn dúró Germany, being political refugee from Nigeria is illegal. The court condemned the arrest and detention as and held that it was done in violation of international law, which Republic of Benin is a signatory. The court awarded the sum of 20 million CFA. Ẹ̀yin ìyá wa, ṣe rí pé wàhálà wa ò lọ lásán? Ṣe rí pé wàhálà wa kò ṣe lásán? Ah! Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi, èmi yóò gbé ọ̀gá Ẹlẹ́dàá mi, àwa yóò gbé ọ̀gá Ọlọ́run wa ju gbogbo òrìṣà tó ń bẹ láàyè. Nígbà táwa kò mọ̀ pálágbára ní bàbá táyé àti ẹ̀ṣẹ̀ wọ́n wà lójú. Ó mú káyọ̀ ìgbàlà wọnú wa. Olóore o, ọpẹ́ yẹ ọ́. Ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá tọ́pẹ́ àbí kò tọ́pẹ́ bí? Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún àwa kò tó fún ìrẹ́. Ẹ ṣé o Your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. Ẹ̀yin ni o, Ọlọ́run wa, àwímáyẹ̀hùn, ọ̀gá ògo. Ẹ̀yin ni o, Ọlọ́run mi, àwímáyẹ̀hùn, alágbára. Jehovah, you are the most high. Jehovah, you are the most high God. You are the reason why we all singing. Jehovah, you are the most high God. Ọlọ́run nìkan lọ́ba tọ́pẹ́ yẹ. Ah, ẹ máa bá mi kọ congratulations to Chief Sunday Igboho, congratulations to Yorùbá land, congratulations to Yorùbá nation, congratulations to Professor Adebanji Akintoye, congratulations to Sunday Igboho, congratulations to all Yorùbá Nation freedom campaigner. Ẹ ṣe mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ kan fẹ́ ìyá àti bàbá mi, mo máa ń sọ fún yín wípé gbogbo àwọn show tá a máa ń ṣe yìí, gbogbo ẹ̀ làwọn international communities ló máa ń gbé yẹ̀wò. This is another evidence tẹ́ fi máa mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń show share show wa, bẹ́ẹ̀ ṣe ń comment sórí show wa. Torí àlàyé sọ pé ẹ gbìyànjú, gbogbo show tá a bá ń ṣe, ẹ máa comment síbẹ̀. Ah, gbogbo comment yín, mo fi Ọlọ́run búra fún yín, kò gbé. Gbogbo comment tẹ́ ń comment, ó níṣẹ́ tó ń ṣe. Now, ìwọ ẹ̀yin tẹ́bà tí ẹ̀ mọ̀ kankan tẹ́ fẹ́ sọ, ẹ ṣáà máa pariwo congratulation, congratulation, congratulation. Now, kí máa ka kíní yìí lọ. Wọ́n ní arrest and detention held that it was done in violation of international law, which Republic of Benin is a signatory to. The court awarded the sum of 20 million CFA, which is 40 million naira, France, as compensation of Dr. Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà. In the judgment, the judge also condemned the Nigerian DSS style of operation, barging to Sunday Igboho, barging. In the judgment, the judge also condemned the Nigerian DSS style of operation, barging to Chief Sunday Igboho Oòṣà home on July 1st, 2021 at midnight of the night without a warrant of arrest and paying of two people in the process. It is a victory day for the leading lawyer, Barrister Tosin Ojaomo, and international lawyer and ILAC, Igboho Legal Action Committee, who has been supporting the case from onset. I will give more details later. Congratulations, Yoruba Nation. Congratulations to Chief Sunday Adeniyi Adeyemo Igboho Oòṣà. Congratulations, ILAC. Congratulations, Barrister Ojaomo. Announcement by Mr. Gani Alagbala, spokesperson, Professor Banji Akintoye. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ congratulation. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ Chief Sunday Igboho is our representative. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ God bless Yorùbá land.
Ìjọ tí Yorùbá Nation bá máa dé náà, bá a ṣe máa mú wá fún yín rèé. Ah, no, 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 a ní láti ṣe ẹ̀ṣọ́ yìí. Eléyìí ló máa jẹ́ kí gbogbo àwọn ọ̀tá òmìnira, gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ọ̀tá ìlọsíwájú ilẹ̀ Yorùbá, eléyìí ló máa jẹ́ kó mọ̀ wípé Yorùbá Nation kì í ṣe ṣeréṣeré, Yorùbá Nation kì í ṣe mọ́ínmọ́ín. Ah, Ọlọ́run ò ṣe. Ẹ̀yin ìyá wa, àníkẹ́ máa kọ sí comment section. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé Ọlọ́run tún ti ṣoore ńlá bàtàbàtà fáwọn ọmọ Yorùbá. Irú oore báyìí ò ń ṣoore ta gbọ́dọ̀ gbò mọ́ra. Bàbá mi Sáyù Babátúndé, ẹ bá mi ṣí ẹ̀. Bàbá mi Fẹ́mi Aládàrí, ẹ bá mi ṣí ẹ̀. Ire ní tèmi Ahmed, ẹ bá mi ṣí ẹ̀. Bàbá mi Fọlọ́run, everybody, ẹni tí bá dárúkọ kẹ́ni yẹn mọ̀ kó wọn comment ni. Ẹ lè comment kí má dárúkọ yìí o. Mo fẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀.
Yorùbá Nation ò ní padà sẹ́yìn o.
Olúwa owó bàbá dárí ṣá, Ìgbòho ṣá, Ìgbòho ṣá. Ẹ̀jọ̀ wọn Fúlàní ṣá. Eléwúrẹ́ eléwúrẹ́ tó. Bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwọn ìyá Olúwa àti wọ́n lè wọ́n orí olóò onílé òní òsì bàtà nílé èké odò. 100 ọdún àjọ̀dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú rẹ̀ aláwọ̀ funfun, oṣù ti pé nìyẹn. Yorùbá ò ṣe é mọ́, a ò ṣe mọ́. Ìgbòho òòṣà o, òòṣà o. Tí bá ní òòṣà o. Owó bàbá dámì Ìgbòho òòṣà o. Ee, Manchester Entertainment and TV. Bàbá lẹ́gbàá ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní ká máa lọ pé gbòòrò nílẹ̀ díẹ̀ tó kó ìmọ̀tàn. Kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀, ẹni bá ní ṣe dé làwí bá ní. Àwa lọ́mọ ìyá Olúwa o. Àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta làmì ṣe Sunday. Àwa làwọn Sunday Ìgbòho, èèyàn máa ń bẹ̀rẹ̀ ya. Òdìgbà tó bá sọ mọ́ ará Yorùbá. Wọ́n ní wọ́n á mẹ́wọ́ ẹ̀sọ́ alágùntàn lágùntàn so ojú lẹ́kọ̀ọ́ náà ìlú lẹ́kọ̀ọ́ náà. Ní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho bíi Professor Bánjí Akíntóyè. Bàbá kẹ́pẹ́ Professor Bánjí Akíntóyè. Àníkẹ́pẹ́ èèyàn yèyé Ojúmọ́adé. Yèyé Ojúmọ́adé. Màmá lẹ́jẹ̀ ẹyẹ onígbórí ìjẹ kó ṣàìsàn láyé. Nígboro Ẹ̀gbá ìran ará Yorùbá, ìmùlẹ̀ Sunday, mo kí ẹ máa fẹ́ ya. Freedom fighter na you be our own page. Mo kí ẹ sápẹ́lẹ́ ìbàrẹ̀ ń kú ṣe mi o. Lálágbògbò àgùntàn so ojúlẹ̀kùn rọ̀ ìmùlẹ̀kùn.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń Kọ́ egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ yẹn. Ìgbòho òkèrè. Ah! Tí ó bá múrú èmi tí mò ń fojoojúmọ́ ṣe program lórí èèyàn, ó ní green light ni mo rí bẹ́ẹ̀. Ah! Green light ni. Ẹ ṣáà jọ nítorí Ọlọ́run, ẹ ṣáà máa kọ "Congratulations to Yorùbá Nation, congratulations to"
Wọ́n wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Wọ́n wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah! Látijọ́ tí wọ́n ti bí mi, mi ò rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Ẹ ṣáà máa bá wa kọ "Congratulations, congratulations, congratulations, congratulations", torí kò easy. Ah, kò easy, honestly.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má ba mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe gan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójò ń rọ̀, òun gan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ já gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú, Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó ra. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Yorùbá gbọ́n, àtẹnujẹ ní ń pa wọ́n. Ẹ̀rù yín tó bà ó, ẹ̀yin bàbá wa. Eléyìí gan ó tó fẹ́yìn bàbá wa láti mọ̀ wípé Ọlọ́run dúró ti ṣe Sunday Igboho. Kò sí ẹjọ́ kan ṣoṣo báyìí tí ṣe Sunday Igboho jẹ́ tàbí tí wọ́n pe ilé ẹjọ́ tí wọ́n jàre, àti ìtìjọba orílẹ̀-èdè Nàìjíríà pè wọ́n àti táwọn pè against ìlú Republic of Benin, gbogbo ẹ̀ ni wọ́n win.
Tí àwọn aráàta tó bá lè juwọ́ ju sẹ́lẹ̀ fọmọ yín, kí ló wá dé? N tó tiẹ̀ wá dùn mí jù òun ẹ ọ̀rọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ State tí wọ́n wá ń ṣe ségesège pẹ̀lú bàbá wa Chief Sunday Igboho, ọ̀rọ̀ wọn ló dùn mí jù, torí bẹ́ẹ̀ yẹn ló jẹ́ kí bàbá wa ti rí support jù. Honestly, ibẹ̀ ló yẹ kí bàbá ti rí support jù, but unfortunately kò rí bẹ́ẹ̀. Ẹ ṣáà jẹ́ ká máa kọ congratulation, congratulation. Ẹ̀yin Fúlàní tẹ̀ ń dún mọ̀ọ́wú mọ̀ọ́wú mọ̀ọ́wú, ṣe rí pé ẹni tí ẹ̀ bá fà, bàbá lápò bàbá ńlá bàbá yín wọn lẹ́ẹ̀mí. Ìgbòho Òòṣà ní Ìgbòho Òòṣà, owó bàbá dámì. Ìgbòho Òòṣà, owó bàbá. Ìgbòho ṣe halẹ̀ mọ́, àní Ìgbòho ṣe halẹ̀ mọ́ sẹ́. Ìgbòho ṣe halẹ̀ mọ́. Kí Ìgbòho kúrò ní ẹni téèyàn máa ń já láyà pé àkíníkè wọn á kàn máa wù ẹ́ bí wèrè ni. Nísìnyí báyìí, bàbá wa ti fárígá máwọn Fúlàní yìí lọ́wọ́. Wọ́n ní nǹkan tó bá fẹ́ ṣe kó jáde kó wá sí ẹ̀ẹ̀mẹ́kọ́ pè ń Ìgbòho ni. Ẹ̀ẹ́gbọ́n kan tí Sẹ́ríkì Ìgàngán sọ nípa Chief Sunday Ìgbòho ni, bóyá ẹ̀lẹ́ máa ti gbọ́ òun rèé.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Ṣé lóòótọ́? Òtútù tí mo ẹ. Wọ́n wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Bẹ́ẹ̀ ni, Ìgbòho kọjá yamayama. Sẹ́ríkì Ìgàngán tó jẹ́ president gbogbo ẹ̀yin Fúlàní ní gbogbo Nàìjíríà, òun fún ara ẹ̀ gan confirm ẹ̀. Òun lẹ gbọ́ tí ó sọ yẹn. Ó ní tóun bá gbórúkọ Sunday Ìgbòho, àyà wọn á sì já, òtútù á sì máa mú òun. That is the sign of God. Ẹni tí Ọlọ́run bá ní kó níṣó, kó fọkàn ẹ̀ balẹ̀. Òun lẹbi máa ń rí àwọn pásítọ̀ tó máa ń wàásù, tó jẹ́ wípé tó bá ti dá wọn lójú bọ́lọ̀ ló ń pè wọ́n, they are ready to go to any length. Mi ìṣù àwọn pásítọ̀ ń tàjẹ́ là ń wá o, mi ìṣù àwọn yẹn o. Kàwọn pásítọ̀ kan wà tó jẹ́ pé ń táwọn máa jẹ làwọn wá ń ti wọn, kò ń ṣàwọn pásítọ̀ yẹn mò ń sọ o. Kàwọn pásítọ̀ tó dúró tán, tó yẹ pé tó bá ní kójò bẹ̀rẹ̀ sí ní máa rọ̀, á máa rọ̀ ní o. Kàwọn pásítọ̀ tó jẹ́ pé tó bá ní kójò dá, lẹ́sẹ̀kẹsẹ̀ òjò yẹn máa dá ní o. Àwọn pásítọ̀ yẹn làwa ń sọ o. December la wà yìí o. Ẹ̀yin ìyá àti bàbá wa, kẹ̀lé rìnrìn àrìnlera o.
Experience kan tí mo rí lórí àwọn tó máa ń tọrọ bárà, ó ní mo fẹ́ sọ o. Ní Gbági, bọ̀bọ́ kan máa ń tọrọ bárà bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀sì gẹ̀ẹ́tẹ̀ pé ó lọ ta owó yẹn ni. Wọ́n ti sún náà, wọ́n ti pa.
Owó bàbá dámì.
Èmi náà wá, mo wá rí kan lánàá, ó wá wájú wájú ṣọ́ọ̀bù mi. Tó bó ṣe wá wá, ó ní, "Àlájẹ ìjọ, torí ọjọ́, ebi ń pa mí, ebi ń pa mí." Olóòmọ ló ń jẹ, ó yá, máa bọ̀ wá bá alájẹ fún. Ó ní, "Gàrí mo fẹ́ mu." Mo lọ́mọ ẹlẹ́pà, lọ́mọ ẹlẹ́pà. Ó ní òun lẹ́pà, òun lẹ́pà. Ó ní kí ló wá fẹ́? Ó lóun fẹ́ mẹ́mẹ́. Ó ní mẹ́mẹ́ máa bọ̀, ó kọ̀ họ́ ni.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Fíṣẹ̀bí ìlà wa tá a bá fẹ́ ṣe, ẹjọ́ bá débi ń pàkàrà jẹ fún. Ẹ má jẹ́ ká máa fún wọn lówó mọ́. Wọ́n ń ta owó yẹn ni o. Wọ́n ti pẹ́.
Kálẹ̀ rí lè gbọ́ ni.
Tàná yẹn sẹ̀.
Kálẹ̀ rí mú ni, kó tún sóun náà ná. Kálẹ̀ rí mú ni, ó yẹ kó sún náà.
Ó àti náà nílẹ̀ ìwà ní ìsìn. Tó bá ti kọjá, á kọ̀ òlè lórí. Àwọn arágbá.
Ti rí yẹn, a ò ní ṣọdún nínú wàhálà, a ò ní ṣọdún nínú àárẹ̀. Nígbà tí ECOWAS bá lè dá bàbá wa láre, kí ló wá ń ṣẹlẹ̀ sẹ́yìn bàbá wa nílẹ̀ Yorùbá tí ẹ̀ lè dúró gbágbágbá? Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dìde gírí. Motivation ló jẹ́ kí lè jẹ́ fún yín. This is supposed to be a motivator. Ó jẹ́ kó motivate ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá. Ó jẹ́ kí lè jẹ́ kí gungun yín le. Ah, congratulations, congratulations, congratulations! Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbálá ayé, ẹ jẹ́ kí fídíò yìí, Ẹ gbé ìrìn àjò. Mo rí pé yan 1.8 thousand ti share ẹ̀ both ní gbogbo péèjì márààrún tí mo ti stream. Èèyàn 1.8 thousand ni wọ́n ti share fídíò yìí. That is to say, before 24 hours, ó jẹ́ kí fídíò yìí lè wọ̀ bóyá bí 1.8 million tàbí 100. Kò sí kan tí ó lè wọ̀. Ìdí nìyẹn, responsibility ẹ̀yin ìyá àti bàbá wa ni láti máa share gbogbo fídíò tá a bá ṣe. Ẹ má máa wò ó pé owó ló ń wá, wọ́n pawó lórí YouTube, wọ́n ṣe bá wọ́n ṣàwó èlò láàrin. Ìfẹ́ làwà, ìfẹ́ làwà ní sílẹ̀ Yorùbá. Gbogbo yín lẹ mọ̀ mí before now. Mass burial for the bad leaders. I don't do this because of money. I'm doing it because I love doing it, because I love my father's land. Inú blood mi ló wà, inú ẹ̀jẹ̀ mi ló wà. That is why it's hard for anybody to stop me. Gbogbo ilẹ̀ mọ̀kọ́tọ́ tí wọ́n fi wá mi dé, kíkú lọ́ fi lé mi dé. Kẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ojú àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí, once again, congratulations to Yorùbá Nation.